Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti gbóhùn sáfẹ́fẹ́, láti dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Ṣé Yorùbá bọ̀ wọ́n ní ìtàlá ìmọ̀ kan fi ń ṣera ẹ̀, òun náà ló pọ̀. Gbogbo ìgbà tẹ́ẹ̀dá bá dẹ̀ ti wà tó jẹ́ pé ìmọ̀ tara ẹni nìkan ló mọ̀, ìyà ó máa padà jẹrú ẹni bẹ́ẹ̀ ni. Yorùbá fẹ́ràn ìmọ̀ tara ẹni nìkan. Ìmọ̀ tara ẹni nìkan yìí wá ń fi ìyà jẹ Yorùbá. Fúlàní pa kúkúrú, wọ́n pa gúngùn ní Kwara. Ìtàn ó tún ti ń padà sọ́ra ẹ̀, àti ráwọn máa lè Fúlàní tí wọ́n dàgbà tí wọ́n ti ka ìtàn tó ṣẹlẹ̀ láàrin Yorùbá àtàwọn bàbá bàbá wọn. Wọ́n ti padà sídìí ìtàn, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pa wọ́n kiri ní Kwara báyìí. Kódà àwọn kan tiẹ̀ sọ pé wọ́n nílẹ̀ Kwara, wọ́n nílẹ̀ Fúlàní ni. Wọ́n ní kí Yorùbá ó kẹ́rù kó kúrò ní Kwara torí pé ilẹ̀ Fúlàní ni. Mo fetí mi gbọ́ lẹ́nu ìyá Kẹsẹ̀tì láàárọ̀ yìí lórí tí wọ́n sẹ́ǹdì sí mi pé kí n tún gbọ́ tí ìyá Kẹsẹ̀tì sọ. Arábìnrin yìí sọ pé àwọn Fúlàní ló nílẹ̀ Kwara, kí Yorùbá kẹ́rù kókó ńbẹ̀. Ẹgbẹ́ ṣé lóòótọ́ ni ló jẹ́ pé Fúlàní ló nílẹ̀ Kwara? Kí ni Fúlàní rí gan ní Kwara tó fi jẹ́ pé ibi tí Yorùbá wà gan ni wọ́n ti ń lọ ń pa wọ́n mọ́ bẹ́ẹ̀? Ǹjẹ́ yìí tí ẹ mọ ìtàn ogun Jálumi? Ṣé kìí ṣe ogun Jálumi ẹlẹ́ẹ̀kejì ló tún dé yìí? Gómìnà ìpínlẹ̀ Kwara ò ṣetán o láti gbèjà ọmọ Yorùbá rárá, bó tiẹ̀ ti hùn kó jẹ́ pé ó ń gbowó security vote lé wa lórí gbogbo ìgbà. Lóṣooṣù ni wọ́n ń fún ní mílímílí bí bílíbílí dẹ̀ ni, nítorí security, nítorí ìdáàbòbò fún àwọn ọmọ ìpínlẹ̀ Kwara. Àmọ́ ń tàrí ni pé àwọn Fúlàní ẹgbẹ́ rẹ̀ ló kúkú ń gbèjà o. Àbí kí ni ká ti sọ? Ó kọ̀lá tí wọ́n máa wá pa gbogbo fìjìláńtì àtàmọ̀tẹ́kùn tó wà nípínlẹ̀ Kwara. Ẹ má jà pé wọ́n lámọ̀tẹ́kùn, fìjìláńtì làwọn ń pè é. Ó kọ̀lá tí àwọn Fúlàní máa wá pa gbogbo wọn pátá. Àwọn àmì wá sọ́dọ̀ wọn, wọ́n wá gba gbogbo ìbọn tó wà lọ́wọ́ àwọn fìjìláńtì. Gbogbo àwọn DSS tí wọ́n kó wá pípé kí wọ́n máa dáàbò bo àwọn ibi tó jẹ́lẹ̀ Yorùbá táwọn Fúlàní ń pa nípínlẹ̀ Kwara, gbogbo wọn sì kẹ́rù wọn, wọn kúrò níbẹ̀ jọkànṣo yẹn náà. Á ti á ṣe sí. Àwọn agbófinró yìí gbogbo wọn kúrò, wọ́n gbẹ́rù wọn lọ. Ó sì wá kú pé kí làwọn tí wọ́n jẹ́ fìjìláńtẹ́ tí wọ́n wà nílẹ̀ Yorùbá, kí ni wọ́n fẹ́ ṣe? Àwọn tí wọ́n wà ní Kwara ni mo ń sọ, ní ẹ̀yà tó jẹ́ ti Yorùbá. Àwọn àmìdé wọ́n ní kán submit ìbọn. Ṣáwọn ẹni yóò wá sọ pé bẹ́ẹ̀ kọ́ ni, agbára wo ni wọ́n ní? Wọ́n kò bọ̀ fún wọn, wọ́n láwọn fẹ́ lọ bá wọn tó, wọ́n láwọn fẹ́ lọ bá wọn tó bọ̀ yẹn ṣe kó dáa dáadáa. Àwọn náà wọ́n kò bọ̀ fún wọn. Ó tó yani lẹ́nu ni pé ní ọjọ́ kejì tí wọ́n gba ìbọn lọ làwọn Fúlàní yìí yadé ni wọ́n wá pa gbogbo àwọn fìjìláńtì tó wà ńlọrọrin. Ìyàwó kan nínú wọn ké, ó ké gbàjarè síta, ẹ bá mi wọ́kọ mi, wọ́n ti pọkọ mi. A ò lè fi hàn wá bí wọ́n ti tẹ́kùn gbogbo wọn lọ. Ṣé lóòótọ́ la láwọn tó lè gbèjà wa nílẹ̀ Yorùbá ṣá? Àwọn gómìnà wa, ṣé wọ́n rẹ́dì láti gbèjà wa? Ìjọba àpapọ̀ tó jọmọ wa tó jẹ́ Yorùbá, ǹjẹ́ wọ́n ṣe tánná láti ṣíjú àánú wò wá Wípé ikú gbóná ni wọ́n fi ń pààyàn mi yìí. Ẹ gbọ́, ẹ káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó ń lọ tòórọ̀ yìí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò tá a wà yìí o, ẹ sì kú bójú ọjọ́ ti rí. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ọ̀rọ̀ tó ń lọ la tó gbédé lọ́sẹ̀ yìí. Ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ olóyin, ọ̀sẹ̀ tí ó sàn wá sówó, sàn wá sọ́mọ, sàn wá ṣàìkú baálẹ̀ ọ̀rọ̀. Mo kí wa wípé happy new week nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun. Bí eré bí eré, 2025 ó ti ń kó ẹrù rẹ̀, ó ti ń dì í. Bẹ́ẹ̀ ni ó di àwọn kan mẹ́rù lọ. Èmi àti yín àtàwọn ọmọ tá a bí àtàwọn ẹbí wa, wọn ò ní sí nínú ẹ̀ lágbára Ọlọ́run Ọba. Ayé ò ní dìde ìṣẹ́jú kan fún wa ní agbára Ọlọ́run. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹjẹ àjọ jẹ̀gbádùn ètò yìí. Àpérò lájọ fẹ́ ṣe, mi ò fẹ́ kó jẹ́ mi nìkan. Ẹ wò bẹ́ẹ̀ bá ti ṣe ń wò ó, àwọn ìbéèrè míì tí ń bá béèrè tẹ́yìn sì mọ̀ dáhùn sí, ẹ má bá ń kọ sí comment. Àwọn ọ̀rọ̀ míì tá a sọ tó jẹ́ pé ó nídìí ìdáhùn tàbó nídìí kẹ́yìn náà sọ̀rọ̀, ẹ má fọwọ́ lẹ́rán o, ẹ máa bá mi kọ sí comment. Ẹ wá rí fídíò tẹ́ ń wò yìí, ìrànlọ́wọ́ tẹ́ lè ṣe fúnlẹ̀ Yorùbá ò ní kẹ́ ẹ pín kiri, káwọn ọmọ Yorùbá náà jọ wò ó, kájọ gbé sí ẹ̀gbẹ́ ara wọn. Ibi tá a ti ṣàṣìṣe á fàyọ lónìí, ibi tó sì yẹ ká ṣàtúnṣe á fàyọ. Ṣe Yorùbá bọ̀ wọ́n ní tá a bá mọ ibi tá a ń lọ, ṣé bí èèyàn ó mọ ibi tó ti ń bọ̀, yóò sì yí padà. Kí lọ́nà àbáyọ sí pakúpa tí Fúlàní ń pa Yorùbá? Àwọn wo ni ó gbèjà wa? Kí là á ṣe? Òun náà lọ̀rọ̀ tá a fẹ́ sọ lórí ètò ọ̀rọ̀ tó ń lọ níkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣàn. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, òun náà lèmi, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Ẹ wá rí channel tẹ́ wà yìí lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV ni. Ẹ máa bá wa buwọ́lù fẹ́yìn tẹ́ ẹ bá tí ì ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ó yẹ gbá fóònù yín mú, ẹ search fún Bàbá Gbàgede. Kẹ́ ẹ tó kọ́ tán, YouTube ó ti gbé wá. Ẹ tẹ subscribe. Bẹ́ẹ̀ bá ti tẹ̀, ẹ rí ibi tí wọ́n kọ all, ẹ tẹ̀ yẹn náà bí aago báyìí, ẹ tẹ aago yẹn, ẹ rí option all, ẹ sá tẹ̀. Gbogbo ìgbà tá a bá ti ṣe ètò lẹ́ẹ̀ máa rí wò kedere, torí YouTube ó máa gbé wá fún yín ni. Nǹkan yan o, ìyà tó ga ó jẹ ọmọ Yorùbá. Ẹ̀kọ́ jẹ́ fi fídíò yìí wọlé ná, kẹ́ ẹ gbọ́ ariwo tárábìnrin yìí pa, torí pé wọ́n pa ọkọ ẹ̀ ní ìpakúpa. Àìmọye Yorùbá tí wọ́n pa bẹ́ẹ̀ o. Àwọn Yorùbá kan náà wà tó jẹ́ pé wọ́n ti lé wọn kúrò nílùú, ìlú onílùú ni wọ́n sá lọ nípínlẹ̀ Kwara. Wọ́n ti kúrò ní Kwara pátápátá. Ìlú tí wọ́n kó lọ, kí ló ṣẹlẹ̀ sí wọn? Ẹ jẹ́ n fìyẹn wọlé kí n wá sọ̀rọ̀ lọ́rìí kíniwín lé lórí. Mò ń padà bọ̀.
Kwara, wọ́n ti pa mí lọ́kọ o. Bí rẹ̀ yẹn kámẹ́rà mi wo kámẹ́rà ara mi o. Ìjọba Kwara, wọ́n ti pa mí lọ́kọ. Wọ́n ti pa mí lọ́kọ o. Ìjọba Kwara, àwọn DSS gbébọn fáwọn méjì aláwọn gbàbọ́ lọ́wọ́ àwọn ọdẹ Yorùbá. Wọ́n ti pọkọ mi o. Wọ́n ti pọkọ mi, ọkọ mi lọ lẹ́ni o. Ọkọ mi bọ̀ wá lẹ́ni o. Ọkọ mi dẹ́kẹ̀rẹ́ ajé wọn fọ́ ìkóló kiri tó ní kóló. Kólókọ́tà alálẹ́ ní kọ́pútà ọmọ kọjá. Alálẹ́. Torútorú ìjọ tó bá yìí ti kọjá bá wọn lọ ṣiṣẹ́ níbì kan. Torútorú ní kọ́pútà máa ń kọjá ọ̀sán ganan wáyé o. Aago 7 àárọ̀ náà wáyé o.
Ẹ ti gbọ́ lára àwọn tí wọ́n pa ọkọ ẹ̀ nìyẹn. They are 15 number. Ẹ gbọ́ tí voice note, voice tó ń lọ lábẹ́lẹ̀, ẹ gbọ́ àlàyé tó ń ṣe fún wa. Vigilante 15 níjọ́ kejì ni wọ́n wá pa. Wọ́n gba ìbọn lọ lọ́wọ́ gbogbo wọn, wọ́n dẹ̀ wá níjọ́ kejì, wọ́n wá pa gbogbo wọn. Fúlàní ló pa wọn. Àwọn kan tí wọ́n járáàlú gbà tí wọ́n rí bẹ́ẹ̀, ṣé Yorùbá bọ̀ wọ́n ní kójú má ríbi, gbogbo ara lóògùn ẹ̀, kì í ṣẹ̀ṣẹ̀ nìkan mọ́ o. Àwọn náà yà fẹsẹ̀fẹ́. Àwọn tó ráyè escape, ìlú onílùú ni wọ́n wà yìí o. Àwọn náà rí, ẹ wò wọ́n.
Orúkọ mi ni Suleiman Abdullahi láti ìlú Òkè-Ẹdẹ. Ogun ló gbé wa débí o. Ogun bàbá àwọn básíkì àwọn wọn lé wa débí. Níjọ́ tán wá rọ́ọ̀pù ní Òkè Ẹdẹ, Ọlọ́run ló yọ wa bá a ṣe ń gbọ́hùn bọn pàápàá láti àwọn ọmọ wa wọlé.
Lé wa tán gbogbo orí páànù
Bá ti àwọn ọmọ wa wọlé, kódà wọ́n ti ìbọn wọn, kódà wọ́n ti bá ìdípàánù mi nulẹ̀. Tani ẹ bó la ṣe báyìí, bó la ṣe báyìí, bọ́lọ̀ ṣe wá ṣàánú wa, bọ́lọ̀ ṣe bá wa pa darí wọn sẹ́yìn nù. Wọ́n ṣe wá padà sẹ́yìn, wọ́n á lè gba sàlẹ̀ ọ̀dọ̀ wa kọjá. Láti wá di pé bó la ṣe báyìí, mo fi á pe àwọn bàbá yìí pé tọ̀ ntọ́ ṣẹlẹ̀ ntọ́ ṣẹlẹ̀ ní o. Wọ́n sì ní tọ̀ tá a bá ti ríra wa kójọ ká máa bọ̀. Àwa wá mọ́tò lọ gbòòrò, àrí mọ́tò. Mo tún wá pè wọn padà pé ṣé wọ́n bá wa sẹ́ndì mọ́tò láti ilẹ̀ yìí ni? Wọ́n ní kò sẹ́ni tí yóò fẹ́ wá. Tọ̀ àṣà wa wá a lọ. Wọ́n kàn sàkà bá wa sẹ́ndì ọkọ̀ láti gáràjì Ọ̀fà náà ni. Tán fi wá kó wa, tán fi kó gbogbo ẹrù wa wálẹ̀.
Ti wà ń lọ ni.
Sẹ́ẹ̀rì gbogbo ẹ̀ tiẹ̀ ti wá pin wọ́n mọ́ wa nù bàbá.
Àwọn tá a wá bá náà ní fún wa lówó owó náà àrí kankan ṣe owó wọ
Àrí kankan o.
Bá wa kàn sí bàbá yìí o.
mọ́tò.
Bàbá yìí dé.
Bàbá tá a kàn sí náà nìyí náà ni wọ́n gbé ìgbésẹ̀ láti jò láti dé nǹkan gan dààmú lérí wa.
Bàbá tá a kàn sí náà ní. Ń tira ìlérí wa o.
Àwọn wo lẹ ló fún yín lówó mọ́tò yín?
Àwa ayáwo mọ́tò wa ni.
Èló lówó mọ́tò?
150 wọ́n gbà lọ́wọ́ wa láti 150, 150.
150 naira.
One hundred and kíni?
Ọlọ́lọ́kọ̀ 150,000 ọlọ́lọ́kọ̀ gbà.
100 and kílẹ̀ pé?
Kò gbèrò láti ilẹ̀ yóò wá kó wa
Ọkàn dá wa òkè ẹ̀dẹ̀ lọ́wọ́ àfi wá kó wa.
pàtẹ́lí fi kó sí.
Wọ́n tiẹ̀ fi ṣàánú wa gan jẹ́.
Iṣẹ́ wo lẹ tí wàá rí ṣe lágbàá yìí dé Ìlọrin?
Àrí kan iṣẹ́ kankan sí àwọn bàbá tá ràn wá lọ́wọ́ náà, àwọn bàbá tá wá kó báyìí náà wọ́n ràn wá lọ́wọ́. Àrí kankan sí à ń jí là ń sùn.
Ṣé gan?
Kíjọba ràn wá lọ́wọ́ náà là ń sọ fún wa.
Iléèwé lọ o, àwọn ọmọ wa la kó wá yìí hàn ní.
Kíjọba ràn wá lọ́wọ́ náà ni o.
Fún mi lówó nísinsìnyí ni kí n lọ ra káàdì.
Kíjọba dákun kan ràn wá lọ́wọ́ náà ni.
Ohun tá a jọ fẹ́ ṣàṣàrò lé lórí lè ní rèé. Ìlú kan péré lẹ rí yẹn, ó ti dahoro. Gbogbo ìlú tó jẹ́ ti Yorùbá ní Kwara làwọn èèyàn ti sá lọ báyìí. Ohun tí wàá yà mí lẹ́nu tí mo fẹ́ sọ̀rọ̀ sí ni pé nílẹ̀ kóòtù àjíire bí wọ́n sọ pé wọ́n jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò tí í ṣe Ìbà Gani Adams. Nínú ìtàn, gbogbo àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò tán ti jẹ sẹ́yìn, tírú wọ̀sí báyìí bá ti ń ta lu ìran wa, wọ́n máa ń dìde ni. Kódà tẹ́ ẹ dórí ẹni kó Fúlàní wọlé Yorùbá tá a mọ̀ sí Àfọ̀njá, ó jà títí tí fúnran yìí títí tó fi di pé èdè àìyedè wá láàrin òun àti Aláàfin Àwólẹ̀. Ó sì jà raburabu fúnran yìí kó tó di pé ó dalẹ̀ ìran yìí padà. Mo wá ń bi Ààrẹ Ọ̀nà Kakanfò pé bàbá, kí lẹ jà rẹ fún gan? Torí àwọn nǹkan tá à ń gbọ́ tí bàbá yìí ń sọ lẹ́nu, ó ń jẹ́ nǹkan ọ̀bànújẹ́ Fèmí. Kó díndín ààrẹ tó gbọ́ pa àṣẹ tó sì gbalẹ̀kẹ̀ sọ́rùn kó máa sọ pé local government chairman àfóhùn láṣẹ kóhùn tó lè dìde, governor state àfóhùn láṣẹ kóhùn tó lè dìde, president náà fàṣẹ sí pé yá lọ́nà gbọ́dọ̀ bá Fúlàní kóhùn tó lè dìde. Ọ̀rọ̀ tí ò ṣe gbọ́ sétí. Ìbéèrè mi ni pé ta ni Fúlàní gbàṣẹ lọ́wọ́ ẹ̀ kó tó lọ máa pa Yorùbá káàkiri? Àwọn wo ni Fúlàní pàṣẹ lọ́wọ́, gba àṣẹ lọ́wọ́ ẹ̀? State government ní, federal ní, àbí local? Kí wọ́n tó máa pa gbogbo ọmọ kóòtù àjíire bí àbí ọmọ Oòduà kan tó máa pa wọ́n kiri, ta ni àwọn Fúlàní gbàṣẹ lẹ́nu ẹ̀? Kí ló wá dé tó lórí ogun gbogbo ọ̀ràn yìí tá a ṣe máa retí àṣẹ ìjọba? Níbi abájẹ̀kọ tí àkàrà ọ̀run àbá Yorùbá ṣe máa ń pòwe, níbi tó bá jẹ ẹ̀kọ́ yangandé ló yẹ kíjọba ṣẹ̀ṣẹ̀ wá pè fún dáálọ́ọ̀gì. Kí lẹjà rẹ fún? Ìgbòho ń ṣe fọ́ntánfọ́ntán gbà yẹn, ẹ set up fún. Àfìgbà tí wọ́n lọ destroy ilé ẹ̀ tó jórí ló kó yọ. Ẹ̀yin kóòtù òjíire yìí náà ni lẹ set up fún Ìgbòho. Ara gbogbo yóò mọ̀. Oníkálukú ó ṣẹlẹ̀ tó oníkálukú wá yọ rẹ̀ torí kò fẹ́ dẹni bí lójú ìran yìí. Bẹ̀tẹ̀ yín lẹ set up fún kọ̀rọ̀. Gbàrà tí Ìbà Gani Tí Ìgbòho ti kọ́kọ́ rí pé ẹ jẹ́ kí n lọ play homage sí ẹni tó jẹ́ ààrẹ ilẹ̀ kóòtù òjìrè nígbà yẹn. Ó lọ lọ́nà, ó ti kọ́kọ́ lọ, ó ti lọ kí bàbá, wọ́n ti jọ sọ̀rọ̀. Ó tún wá fẹ́ padà lọ. Mo dẹ̀ ń sọ ńgbà mi nígbò wẹ̀yìn ẹ̀ wò. Torí báyé ṣe ń hèlì Ìgbòho gbà yẹn, inú bí Gani Adams. Ó sọ lẹ́nu, ó ṣe ṣe ṣe, ó gbé sára dìbò yá ló sọ jáde. Nígbò yá ló sọ jáde. Ìgbòho wá lọ bẹ̀, wá lọ ń dọ̀bálẹ̀ kí ó lọ ń kí ó lọ, bàbá wa nìyí, ẹ àwa gbà àwa bá yín ni kájọ pawọ́pọ̀. Ó ń wò pé òun àti ẹ káwọn jọ pawọ́ ń tó rẹ́dì láti ṣe tí Ìgbòho ṣe. Ok, first time tí Ìgbòho máa tún pa ẹ, second time tí Ìgbòho máa tún padà lọ bẹ̀, iwájú Guru Maharaji ni wọ́n ti set up dé. Kódà helicopter tó máa fi gbé wọ́n ti gbé lẹ̀ kí káwọn boys Ìgbòho tó yarí kán tó bú ẹ̀wù lẹ́jọ́ yẹn. Ẹ̀yin tẹ́ bá ń bá mi lọ́gbà náà ẹ̀ rántí ní 2021. Ìgbòho yarí, gbogbo àwọn boys yẹn yarí pé ṣé níbí lẹ́fẹ́ gbégbó ẹ̀ tó bẹ́ẹ̀. Wọ́n wá rí i pé lákọ̀ọ́nì Ìgbòho wà bí ìbọn. Ọ̀dọ̀ Gani Adams ló ń lọ́jọ́ yẹn. Kò sí tó ń bálẹ̀ yìí jà, kò sí tó ń bá ràn yìí jà, kò sí tó máa kó bá ràn yìí. Bí èmi jù ọ́, ìwọ ò jù mí, kéèta. Ó dijọ́ tí ìran yìí bá tó rẹ́dì láti fi òdodo nú, láti fi ìṣọ̀kan, láti fi lògbésí ayé la máa tó bọ́. Torí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni. I cooperate ni mo fọlọ́ búra. Táàrin wa bá gún lénìí, ta ló ń jẹ́ràn Fúlàní? Bàbá bàbá ta ló tó gbéná wojú ẹkùn láìṣàwó? Ṣebí tàn wà lẹ̀. Nígbà tí wọ́n try ẹ̀ pẹ̀lú wa níjọ́ kìíní àná, wọ́n jẹyàn wọn ṣù. Balógun Olúbàdàn kò dúró kíjọba kan fóun láṣẹ. Gbogbo àwọn balógun, gbogbo wọn kóra wọn jọ, wọ́n jọ jà papọ̀ ni wọ́n ṣe ṣẹ́gun Fúlàní nínú ogun Jálumi. Àwọn ogun méjì kan ti kọ́ kọjá, lára ẹ̀ lógun múgbámúgbá wà. Mo gbàgbé ogun kejì, ogun yẹn ló kọ́kọ́ síwájú, múgbámúgbá ló tẹ̀lé, Jálumi ló wá gbẹ̀yìn kọ́ ló tó ṣẹ́gun fún wa. Àwọn tí wọ́n jó lórí ogun gbà yẹn ò retí pé kíjọba wá fáwọn. Then àwọn tí wọ́n jó lórí ogun ìlú kan, wọ́n ò dìtẹ̀ ìlú kejì. Oníkálukú acknowledge àwọn ológun tó kù, àwọn tí wọ́n jẹ́ jagunjagun, gbogbo acknowledge ara wọn, wọ́n dẹ̀ work hand in hand, wọ́n sowọ́pọ̀ ni wọ́n fi common enemy ni wọ́n face, which was Fulani then. Lóòótọ́ o, ara wọn máa lé Yorùbá kan o tí wọ́n wá láti ìran Yorùbá nílọrin, táwọn náà support wọn, bẹ́ẹ̀ tí gbogbo wọn jọ kàbùkù lọ ni, wọ́n jọ dáná sun wọn ni. Àwọn tó escape ló wọn tó rí gbámú. Àjíkòbó lólórí ìran Yorùbá àtàwọn Fúlàní ìran sẹ́ẹ̀tì mi kí Yorùbá tó ṣẹ́gun. Má fòkó mi dáná, ìjọ kan là ń sófin ẹ̀ pé láyé yín tẹ́ bá tún padà wá bí, a máa pa gbogbo yín tán ni. Wọ́n rúùtù wọn pátá. Àṣàdìgbà tá a sọ yìí, wọ́n ti gba Ọ̀yọ́, wọn ò dẹ̀ dá Ọ̀yọ́ yẹn padà dọ̀la. Òun lọ̀yọ́ àkọ́kọ́ fi tú. Táwọn ológun ìgbà yẹn bá ń ṣe èmi jù ọ́, ìwọ ò jù mí ni, wọn ò ní ṣẹ́gun. Tàbí kí Ìbàdàn máa ní kò kàn mí nà, ẹ ṣe máa wá pe àwa. Tàbí káwọn tí wọ́n wà lóṣogbo, tí wọ́n ti fèsì ogun yẹn lóṣogbo, kan máa pé a ṣe máa ránṣẹ́ sí Ìbàdàn, Ìbàdàn lẹ́ẹ̀lẹ́ẹ̀bẹ́ yẹn, kan máa sọ bẹ́ẹ̀ bí n tá ṣe lénìí. Wàláì tí Yorùbá bá papọ̀ lénìí, tá a fà papọ̀ mọ́ pásítọ̀, tí pásítọ̀ papọ̀ mọ́ oníṣẹ̀ṣe, tó ní kálukú wa sọ pé ọ̀tá wa ní Fúlàní, a fẹ́ gbèjà wa lọ dára wọn. Agbára tó ní kálukú ní tá a jọ sá papọ̀, believe you me, Fúlàní ò ní lọ́jọ́ méjì. Bọ̀ tẹ́nìkan jẹ́wúrẹ́, tẹ́nìkan jákùtàn. Àìtí yọ wọ́n tẹ́ẹ̀dì kúrò lórúkọ Ìgbòho, mo fọlọ́ búra, Yorùbá ló wà díẹ̀.
Torí rírí ọmọkùnrin lásán ń gbà mí bí ẹlòmíì nínú, wọ́n feel threatening, wọ́n wò pé you are nobody. Ẹ lọ bèrè lọ́wọ́ Ládọjà bóyá Ìgbòho is nobody or not. Kí ló dé tá à ń kanra wa lábùkù? Kí ló dé tá à face reality? Kí ló dé tá à kúkú sojú abẹ́kò gan? The only solution sọ̀rọ̀ wa tí Fúlàní òfin ní wọ ilẹ̀ wa mọ́ láéláé, ó ní kí Ìgbòho, kí Gani Adams kó respect Ìgbòho, kí wọ́n jọ jókòó bá kó nídìí ìjọba, káwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kí wọ́n lọ bá gọ́ọ̀mẹ̀ntì, ọmọ wa, yọ orúkọ ẹ̀ kúrò, yọ orúkọ ẹ̀ kúrò nínú wanted, otherwise gbogbo ìbò ilẹ̀ Yorùbá ò lè jẹ́ tiẹ̀, à ní dìbò fún ẹ. Ẹ jẹ́ káwọn northerners nìkan lọ dìbò fún ẹ kó o wọlé kárí. Tinubu rí rẹ̀ gbóhùn nìkan kò ní supporter, ó dẹ̀ tún ráwọn kan tó tún wá bá l'Àbújá ń bẹ̀ tán sọ pé Ìgbòho yẹn má dààmú o, má release ẹ o. Tí Ìgbòho bá rí gbogbo corporation lẹ Yorùbá lẹ́nu wà láì wá release wanted kó lórúkọ Ìgbòho. Sọ́ọ́líù tí ẹni mo ní sọ́ọ́lì, kí lórúkọ òun náà ni Sọ́ọ́líù ló ń jẹ́, Sọ́ọ́líù ni Sẹ́ríkì Ìgàngàn tẹ́lẹ̀, ṣé bóun ló ń dà lọ ní rúùsìn gbàrà tí Ìgbòho lè ní Gàngàn, ó sá wá sábẹ́òkúta. Ọdún ọjọ́ tó gbọ́ pé Ìgbòho bọ̀ lógùn State, ọjọ́ yẹn ló tún sá padà lọ Ìlọrin. Ìlọrin tó lọ nísìnyí lọ́dà lọ́wọ́ ó ní chairman àwọn tó ń dà lọrin irú lọ́wọ́lọ́wọ́ yìí. Kírú ẹ̀ wá gbọ́ pé ìjọba ti yọ orúkọ Ìgbòho kúrò ní wanted, Ìgbòho ń bọ̀ lọrin, mo fọlọ́ búra, Sọ́ọ́lù ò ní sùn lọrin mọ́jú, tòró bẹ̀rù Ìgbòho ju kí ní dálẹ̀ lọ. Ńgbà tá a mọ̀ pa nírú ọmọ bẹ́ẹ̀ nínú ìran wa, tá a mọ̀ pa nírú ọmọ bẹ́ẹ̀, tó bá jẹ́ lóòótọ́ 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 ni gbogbo àwọn tán tí wọ́n ń pariwo kiri pọ́n nífẹ̀ẹ́ ìran yìí, tí wọ́n ń cash out lórí ìran yìí, táwọn èèyàn kú tínú wọn ń dùn, tó bá jẹ́ pé lóòótọ́ nínú wọn bàjẹ́, tó bá dẹ̀ jẹ́ pé lóòótọ́ ni wọ́n nífẹ̀ẹ́ wa, we will have all advocate for Ìgbòho. Àwọn èèyàn kan sọ, ẹ má sọ pé kí Ìgbòho lọ mọ́, yóò ti tó bẹ́ẹ̀. Tí Ìgbòho ò bá lọ, olórí ogun ni Ìgbòho. Ká pé Gani Adams jókòó, ká bá sòdodo ọ̀rọ̀. Láì kò ṣe bẹ́ẹ̀, wà láyà yín àgbàdo sẹ́yìn gbani wípé ìjọba kan help wa, irọ́ là ń pa nílẹ̀ Yorùbá. Ẹ quote me anywhere, irọ́ tó tóbi là ń pa pé ìjọba kankan máa help wa, irọ́ tó tóbi tó jìnnà sóòótọ́ ni. Tábà dẹ̀ rí olùlọ́lọ́wọ́ ká dúró ẹ inú ẹ̀ kà tán. Nígbà tí àwọn ọ̀làrí ọlọ́yọ̀ọ́ tí wọ́n da Ẹ̀gbá láàmú, kí lẹ̀gbá ṣe? Ọmọ kan gbọ́dọ̀ dìde, a gbọ́dọ̀ rí ọmọ kan tó máa serve as ọmọrogun tókun máa hóye, tọ́sà máa hóye. A máa rí ọmọrogun kan tó gbọ́dọ̀ torí bọ̀. Ìgbòho dẹ̀ ti mú rẹ̀ dúró pé ọmọrogun lèmi, ẹ̀jẹ̀ lọ ti try ẹ̀rí àti rí. Nígbà Fúlàní rí pé ó gbọ́ eléyìí fẹ́ disturb wa, wọ́n set up fún pẹ̀lú connection, pẹ̀lú fọwọ́sowọ́pọ̀ àwọn káàró òjíire kọ̀ọ̀kan. Bí n fẹ́ fi gbogbo ẹnu sọ pé kò sí Gani Adams nínú wọn, tòró lórí ọ̀tá Ìgbòho tó ń fi inú bàjá, tó ń fẹnu bàṣọ rẹ̀, olórí wọn ni Gani Adams. Ó padà ṣó ara ẹ̀. Akúkú gbọ́ voice note, ṣé gbogbo ara gbọ́ voice note gbà yẹn ní last year kọ́ ni ẹ, last year náà ni gbogbo ara gbọ́ voice note tó ń sọ pé Ìgbòho yẹn tọ́ọ̀gì ni o, ọmọ ta ó dẹ̀ ń bá rẹ́rìn, ó dẹ̀ ń bá ṣe. A gbọ́ voice note now, toró ti rí Ìgbòho as a contender fóun, ó ti rí Ìgbòho as ẹni tó ń contest pẹ̀lú òun, ó ti rí Ìgbòho as ẹni tí ò jẹ́ kí Ààrẹ Ọ̀nà Kakanfò tóun jẹ kó wà relevant mọ́, and you are not ready to do relevant things. Mo gbọ́ àwọn voice note tó ṣe, ẹ wo kú táwọn èèyàn ń kú yẹn náà, kí ààrẹ kan sì máa wá sọ pé ẹ mo retí kí local government chairman kó fún mi láṣẹ, mo retí kí governor kó fún mi láṣẹ, mo retí kí president fún mi láṣẹ. There was a time we were calling you, you were telling us that you need 20 billion to execute this thing.
There was a time to demand for 20 billion kóun tó lè move. Agbára wo ló ní pàápàá? Ǹjọ́ lágbára láti face àwọn Fúlàní náà? At the mention of Igboho's name, Fúlàní always bow. Fúlàní ò fẹ́ gbọ́rúkọ Ìgbòho sétí. Tinubu need the help àwa Yorùbá ká làmọ́lẹ̀ lẹ́ẹ̀kan ṣo náà. Nítorí bá fẹ́ ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀. Táwọn ọba wa bá kóra wọn jọ sì tán lọ bá, táwọn olóṣèlú náà kóra wọn jọ, àbí wọn pọ̀ ọmọ olóṣèlú náà ni, táwọn olóṣèlú náà kóra wọn jọ lọ bá bàbá, a ti ṣetán, a máa support ẹ, bá wa yọ wọn. Ìgbòho ní tóun fẹ́ ni kí wọ́n kàn yọ wọn tẹ̀lé kó lórúkọ òun, ẹ fi tó kù lẹ̀. Òun ò béèrè kọ́bọ̀. Gani béèrè o, Gani béèrè kọ́bọ̀ o. Ìgbòho lòun ò nídìí kóun gbàṣẹ lẹ́nu ẹnikẹ́ni, Gani lòun máa gbàṣẹ. Wọn sákọ̀ wọn tẹ̀lé sorúkọ Gani. Ṣáà máa nírú Gani aláàárẹ̀ èèyàn ni aṣáà ní Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá. Àbáàlì, kí ló dé tí yàwá sì ń jẹ wá? Kí ló dé tí Fúlàní sì ń pa wá pakúpa? Why is the man not working? Why is he not acting? Tí Ìgbòho bá bẹ̀rẹ̀ lẹ́nìí sí, àwọn náà tún máa ṣe ganganganganganta, a fẹ́ compete, but nobody to contest with you, nobody to compete with you now. Ìwọ nìkan láàrẹ, ìwọ nìkan láàrí. Ó yá, ṣe nǹkan tó fẹ́ ṣe kárí ẹ. Ó ní dandan àfi kóun gbàṣẹ lẹ́nu local government chairman, àfi kóun gbàṣẹ lẹ́nu governor, àfi kóun gbàṣẹ lẹ́nu president, kí wọ́n sọ fún òkú yá wọnú gbé lọ. Gani wọnú gbé lọ lọ́ba Fúlàní. Ẹ̀yìn rí wèrè government kan tó máa sọ̀rọ̀ ẹ̀. Governor, ọ̀gá DSS máa yẹn ti pálówe fún wa, ó ti sọ́jọ́ kìíní àná pé gbogbo yẹn lọ defend ara yín. Ẹjọ́, excuse wo la tún fẹ́? When government representative told us pé ẹ lọ defend ara yín, kí la tún fẹ́ jàre? Permission wo ni Gani Adams tún dúró dè? All what we need is kẹ́nìkan dìde báyìí kó wá sọ fáwọn èèyàn pé gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ pé lágbára. Ojoojúmọ́ làwọn èèyàn display agbára. Aṣáára àwọn kan tó ń yọ ọyàn obìnrin, tó ń yan ìdí obìnrin, kí ló fi ṣe? Agbára wo náà ń lò yẹn? Why didn't they use those power lórí àwọn Fúlàní? Tóbi sísí ẹ̀ mú fọlọ́n búra, mo dẹ̀ nígbàgbọ́ sí pé agbára sì kù nílẹ̀ Yorùbá yìí. Tójò bá fẹ́ rọ̀ níbì kan, Yorùbá lágbára tó fi ń mójò. Kí ló tọ̀ lọ fi yẹn mú Fúlàní? Ara àwọn àfáà tó jẹ́ pé wọ́n ń pe nọ́fìlà ẹni nọ́fìlà is skunk àbí nǹkan tí mi bá ṣì, wọ́n máa yí aṣọ sódì tójò ò bá rọ̀ nílùú. Wọ́n á yí aṣọ sódì, wọ́n á lọ sí ẹ̀yìn odi ìlú. Nọ́fìlà rákà méjì péré náà máa ṣe, òjò ló máa pa wọ́n bọ̀. Agbára yẹn, kí ló dé táwọn àfáà lẹ Yorùbá ò lò ó? Adé láwọn pásítọ̀ tó jẹ́ pé wọ́n lè fi sáàmù sọ fún igi kígi wọ́wé, tí igi yẹn dẹ̀ máa wọ́wé lóòótọ́. Kí ló dé tí wọ́n lágbára yẹn fúnlẹ̀ Yorùbá? If they need one coordinator, the only coordinator tó need ni oní Gani Adams. Kó dúró pé mo ti ṣetán o as balógun lẹ̀ Yorùbá, as olórí ológun. Kẹtẹ bá ní Gani Adams, Mr. Gani Adams yẹn pé Mr. Gani Adams, ẹ̀gbọ́n tó máa sọ, a ní no, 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 Ìbà Gani. He just want you people to acknowledge him as ààrẹ, but he's not ready to work the work of ààrẹ. Ìgbòho tó dẹ̀ dìde, tó ń function, tó ń ṣiṣẹ́ tó yẹ káàrẹ ṣe, wọ́n plan fún. Mo fẹ́ kájọ listen sí conversations méjèèjì yìí o. N tó bí mi nínú tí mo fi wá sọ̀rọ̀ láàárọ̀ yìí nìyẹn o. Ẹ listen sí conversation Ìgbòho. Ìgbòho pé, kí ló orúkọ bàbá yẹn? Bàbá Kọ́lá Ọláwuyì, ṣé Kọ́lá Olóòtú. Ìgbòho pé bàbá yẹn sórí pro, ó pè wọlé sórí program bàbá yẹn. Ó sọ ohun tóun fẹ́ tó bá ti lè ṣe fóun. Ó ní kó fóun lọ́sẹ̀ kan, Fúlàní àṣà. Ó ní kó bá tẹ̀ sí gbórúkọ òun àṣà kúrò. Kò ní kó, ó lóun ò need the permission látọ̀dọ̀ anybody. Ìgbòho lóun ò need the permission anybody. Màá tún wá ní complain interview Gani Adams, kẹ́ẹ̀gbẹ́ excuse tóun give. Gani Adams' name is not written as wanted, kò sínú wanted list. Gani Adams is as free as even Mr. President. Bí Mr. President ṣe free ìlú yìí, lòun náà ṣe free.
He can move, he can go to anywhere. Wọn ò seize owó ẹ̀, báǹkì seize owó Ìgbòho. Ìgbòho lè move lọ bí tóhùn, Ìgbòho lè ṣe tóhùn ní Nàìjíríà torí pé wanted list orúkọ ẹ̀ wà bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ọ́mọ̀ fi orúkọ ẹ̀ pamọ́ síbẹ̀, kì í ṣe pẹ́ṣẹ̀ tó ṣẹ̀ bọ̀, kó bá wà decapitated, kó bá má ní agbára láti fèsì Fúlàní, kí Fúlàní lè máa pa Yorùbá lọ tó fẹ́ ṣe, àtàwùsá àti Yíbò. Tí wọ́n ṣe mọ̀ọ́mọ̀ lọ, wọ́n wò pé eléyìí ló ya wèrè jù nú wọn o. Nínú àwọn Yorùbá, ilé ìfẹ́ sinwi, ilé ìfẹ́ pàtiwà jẹ́, eléyìí ò ní já achieve aim wa. Ẹ forúkọ ẹ̀sìn wanted list, ẹ lọ ká mọ́lé. Buhari gan shoot at sight, ó ní àṣẹ tó pa fún wọn táwọn DSS wá lọ sílé Buhari, ẹ sílé ilé Ìgbòho, wọ́n fẹ́ pa kán pa ni. Lẹ́sẹ̀ rí tán ṣe pa gbogbo ológbò. Ẹni tó set up, ẹni tó liaise mọ́ wọn, kò sọ fún wọn pé ó ti sọ fún wọn pé ó lágbára o, ẹ má retí pé ẹ fẹ́ mú ẹ ṣá padà mú. Ó lè dológbò náà ṣe pa gbogbo ológbò tán gbé ńlá abẹ lọ. Kó tó dijọ́ kejì kígbò kan tó gbọ́ pé Ìgbòho ti dé bẹ́ẹ̀ ni ẹ̀tọ́ lọ́wọ́ ò pa gbogbo ayé ò lè pa. Wàláhì, Yorùbá mọ̀ nípa tó ṣẹlẹ̀. Mo tún pe wàláhì sí Yorùbá mọ̀ nípa ẹ̀ pé Fúlàní nìkan ló dá plan nǹkan yẹn náà dá execute ẹ̀, irọ́ tó tóbi ni. Governor mi òkè ọ̀hún gan mọ̀ nípa ẹ̀, wọ́n padà sọ pé àwọn ò gbọ́ nǹkan kan tó possible kí wọ́n execute tó tó yẹn nǹkan ní state kẹ́ ẹ má gbọ́ nǹkan pé irọ́ tó tóbi bọ́ àgbà bẹ́ẹ̀. Tá a bá wá yọ owó àwọn bàbá Gani, àwọn kí náà pe bàbá yìí, lọ́ọ̀yà yìí, bàbá Fálànà, tí wọ́n ń pariwo gangan gangan níjọ́ yẹn, DSS wọ́n ní dáhùn páwọn làwọn lọ ṣiṣẹ́ yẹn. Gbàtọ́ wá rí pé ọ̀rọ̀ yẹn ti ń kọjá bẹ́ẹ̀ lọ́sẹ̀ wá sọ pé àwa ni, àwa la lọ lé ẹ̀. Kí ló wá ṣẹlẹ̀ sí látijọ́ yẹn? Olùmọ̀ye sọ pé even Tinubu fúnra ẹ̀ nídìí ẹ̀bù káàrò jíire ká lọ bá wọn. Tí ìran yìí bá dúró lórí ẹsẹ̀ méjèèjì lẹ́nu pé enough is enough, afẹ́ tí Fúlàní pa wá tó, tí cooperation yẹn bá wà, ẹ rí i pé kí á ní solution máa wà. Ṣùgbọ́n àdánìkànjẹ tó wà fún ìran yìí ló máa fi yà jẹ wá o. Ẹ lọ́wọ́ àwọn èèyàn rẹpẹtẹ tó ti ń lẹ poster 2027, 2027 tó jẹ́ pé ẹ safe. Ìwọ tó lẹ poster 2027 ń jó mọ̀ bóyá Fúlàní àti jí ẹgbẹ́ before 2027 gan, àbí tá làwọn eléyìí ò gbé àwọn tó ń wojú ṣe. Àìmọye governor, àìmọye local government chairman tí wọ́n ti tú sí òwò sáwọn tó ń gbé general, general in army, general, káwọn general ẹgbẹ́ ìdáwó fún láti gbà lẹ̀ sáwọn yẹn wá ní wọ́n mọ́jú anybody. Poster tẹ́lẹ̀ yẹn máa jẹ́ ẹja máa wo 2027 yẹn. And torí pé gbogbo wàhálà yẹn ò kò stop ní Yorùbá ṣe ń sọ pariwo pé àwọn fẹ́ lọ. Ó láwọn ọmọ Oòduà ṣe ń sọ pé we want to disenfranchise with these people. Àfẹ́ àti ẹ̀fẹ́ kankan tó máa jọ ṣe pẹ̀lú wọn mọ́. Ṣebí nítorí pàjọ jẹ́ wọ́n Nàìjíríà náà ṣe free láti máa wọ̀lú wa, wá máa pa wá. Kọ́ lọ́ máa pa wọ́n bẹ́ẹ̀ Ghana náà, kọ́ kúrò Nàìjíríà kan lọ Ghana. Nítorí wá dùn nínú jẹ́ jù ni pé 90% àwọn ẹni yìí ó wọ́n ń ṣe ọmọ Nàìjíríà. Àwọn tí Fúlàní, àwọn tí Buhari kó wọlé àtàwọn ẹgbẹ́ ẹ̀ ni. Ọlọ́run ló mọ irú ẹ̀san tó máa san Buhari yẹn nù sàárè, torí pé àwọn ni wọ́n kó àwọn Fúlàní ìwọlé. Ẹ jẹ́ ká lọ lọ́sìn, ká lọ gbọ́ ní tí mo fídíò tí mo méjèèjì tí mo wò síra wọn tínú fi bí mi rè. Ẹgbọ́n tí Ìgbòho sọ, requirement tí Ìgbòho tó need láti face àwọn Fúlàní àti requirement tí Ìbà Gani Adams need láti face àwọn Fúlàní, ní táwọn méjì sọ̀rọ̀.
À ń bọ̀sibọ́sí ìpilẹ̀ṣẹ̀ ẹ̀yàn ò ní pè ẹ́ nínú ayélujára kó sọ pé kó lọ jagun nígbà tí ń ṣe òun ló fún ẹ lóyè. Ẹni tó fún ẹ lóyè ò lè command ẹ pé kó lọ jagun náà. Àní sí nǹkan tá a dẹ̀ ń sọ fún ọ ni pé tí ìjọba bá ready, kàn pè wá ready. Ìjọba ló ń control ń sí. Even àwọn ọba gan, ìjọba ní flames lé wọn lórí. Ìjọba ló install ọba. Ọba gan ò lè pàṣẹ pé kẹ́hìn lọ jagun láì ní approval wa ìjọba nú.
Ìjọba.
Because ìjọba ló ń control security state and federal ń control the federal. Tó o bá tiẹ̀ ní approval federal, o gbọ́dọ̀ ní ti governor. Tó o bá ní ti governor, o gbọ́dọ̀ ní ti chairman local government. Chairman local government á bá governor sọ̀rọ̀. Irú bàbá ńlá tó ń ṣẹlẹ̀ ń sìn, mò ń bá chairman local government yẹn sọ̀rọ̀. Àdẹ̀jọ́ ń àjọ ń strategize ọ̀nà tá a máa gbé gbà. A dẹ̀ ti issue statement tí a ti call attention governor Kwara State. Níjọ́ Kakanfò àti sọ fún Kogi àti Kwara, ẹ lọ dá nǹkan tó dàbí Àmọ̀tẹ́kùn lẹ̀. Bẹ́ẹ̀ bá tiẹ̀ pé lámọ̀tẹ́kùn, torí North Central ní ẹ ń pè yín, àwọn pé ilẹ̀ Yorùbá pọ̀ láàrin yín. Tẹ́ bá dá nǹkan tó dàbí Àmọ̀tẹ́kùn lẹ̀, àwọn agbénipa yìí, àfi tipátipá gbowó yìí, wọn ò ní máa gba Niger State wọlé wá dalẹ̀ Yorùbá rú. Ẹ ti ń jẹ́ kí àwọn herdsmen àtàwọn criminal yìí kan gba Kogi àti Kwara wọlé. Ẹ dá nǹkan replicant of Àmọ̀tẹ́kùn lẹ̀. Suggestion tí mo ti make nìyẹn. A good leader must continue providing solution. Kì í ṣe gbogbo ìgbà la máa criticize. Nígbà tí president ṣáà ń fọwọ́ ra state police, àwọn gómìnà náà wọ́n ti ready, ó ṣáà ń fọwọ́ ra, ó fọwọ́ ra, ó fọwọ́ ra. Ṣe báwọn gómìnà náà máa dọ́gbọ́n sí díẹ̀ díẹ̀.
A ti gbé yín sórí ètò.
Yes sir, bàbá. Ẹ kú ètò sir.
Ẹ kí gbogbo ọmọ àgbáyé, ẹ kí gbogbo ọmọ Yorùbá àgbáyé.
Ó kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé o. Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́ fún yín. Ọlọ́run ní jẹ́ ká sìnrìn o, àní bọ́wọ́ o.
Àmín.
Àwa tá a wà lókè òkun, Ọlọ́run jẹ́ ká kéré òkò délé.
Àmín.
Àwa tá a dẹ̀ wà nílẹ̀ Yorùbá náà, Ọlọ́run ní jẹ́ á sìnrìn. Àmọ̀ mọ̀ sí o, àmọ̀ lọ́rí, àmọ̀ bọ̀rí o. Àní parí tọmọtọmọ o, àgbáríkà tó lọ́jọ́ yìí.
Ẹ bá mi sọ̀rọ̀ kan. Ẹ ní báwọn èèyàn ṣe ń pè yín káàkiri ìpínlẹ̀ Kwara, lókè ọ̀dẹ ni, nígbàniláwo ni, ní gbogbo ògbóònà tí wọ́n ń pariwo Sunday mọ́fìwálẹ̀ wá gbìjà wà. Ẹ ní bó lẹ lórí lára yín.
Ó jẹ́ nǹkan tó jẹ́ nǹkan ìbànújẹ́ púpọ̀ púpọ̀ fún mi, tó dẹ̀ dùn mí lọ́kàn gidigidi gan.
Ee, kábíyèsí
Ṣùgbọ́n lójú gbogbo ọmọ Yorùbá, bẹ́ẹ̀ ni pé mi ò fẹ́ lọ sìnrìn lọ́wọ́ bọ̀, mo fẹ́ kí gbogbo yẹn understand pé ìjọba Nàìjíríà wọ́n tẹ̀lé tó gbé sórí mi, wọ́n tí ì gbé kúrò ńbẹ̀. Tí àwọn bàbá wa bá fọwọ́sowọ́pọ̀, tí wọ́n bá fàyè gbà mí kí n lọ, mi ò béèrè owó lọ́wọ́ ẹnìkankan. Wàláì, mo búra lóko ọlọ́tọ́ lẹ́mìí mi lọ́dọ̀, màá lọ síbẹ̀, màá dẹ̀ lọ sí gbìyànjú mi tí mo dẹ̀ mọ̀ pé tí n bá lọ bẹ̀, àlàáfíà ìjọba ń Kwara yẹn.
Ẹ ní ìdí owó lọ́wọ́ ẹnì kankan.
Ṣùgbọ́n tó Wọ́n gbé wanted yẹn kúrò lórí mi, kán wá wò mí wò pé wọ́n dán mi wò, á rí i pé rere lolúwa. Àìmọye àwọn ọmọ Yorùbá bẹ́ẹ̀ tó pé tó bá tí mo dìde làwọn náà ready àti dìde tẹ̀lé mi, tá a dẹ̀ jọ lọ, tá a dẹ̀ lọ rí, tá a bọ̀ rí, tá a láfi ọ̀dẹ̀ wà ń Kwara.
Àwọn eléyìí máa ṣe ẹ máa àwọn.
Ẹ̀gbọ́n mi, bàbá, mo fi ń dá yín lójú pé ẹ̀yin bàbá ní ajá sí lọ́mọ ehoro sí lé ọmọ Yorùbá ni wá. Ilẹ̀ Yorùbá dẹ̀ níbi tí wọ́n ń tẹ̀sùn àṣọ yẹn. Àbà àwọn tí wọ́n lọ tó àwọn Fúlàní tó wà ń Kwara, àwọn ò mísì gidi. Tó bá dẹ̀ mísì gidi gan láwọn láyà ṣebí ìbọn náà gbé lọ́wọ́ tó fi ń dẹ́rù bá sójà, tó ń dẹ́rù bá ọlọ́pàá, tó ń dẹ́rù bá DSS mẹ́. Àbà.
Fúlàní ti pólísì méjì báyìí. Àwọn kan jẹ́ àwọn èèyàn rẹ̀ tí wọ́n ń ṣòwò, tí wọ́n ń ṣe dáadáa.
Àwọn yóò kọ́ là ń sọ́n pa wọn. Àwọn Fúlàní tí ẹ wòye èmi tó ti gbé tó ti padà nínú Kwara, Yorùbá làwọn tó ń pa ń Kwara yẹn. Èmi ò mọ kẹta àwọn Yorùbá, kò sí nǹkan tó fẹ́ mú gbogbo ọmọ Yorùbá kọ́ ẹ ká dìde lọ bẹ̀, tá à ń pera wa lákọni, tá à ń pè alẹ́ sí balẹ̀ sáwó báyìí, kí gbogbo irú àsìkò yẹn ká fèsì Kwara yẹn ni. Tí wọ́n tẹ̀lé ọba sí lórí tèmi, tí mo lè rìn, tí mo lè yan bí mo ṣe yan tẹ́lẹ̀, mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi bọ̀dá ń dìde Kwara yẹn.
Ẹlẹ́ẹ̀ni dúró kẹ́nì kankan ó pè yín tẹ́ fi lọ bẹ̀.
Ee, ní èmi ò dóde tẹ́mi tí ọba sí wanted lórí tèmi, èmi ò ní dóde ìjọba kankan.
Ẹni tẹ́ bá Ẹni bá ṣe ń gbóhùn àwọn ọmọ ìyá yín un, ẹ sì gbéra ẹ lọ ọbẹ̀ pé kò sí nǹkan
Ẹ gbéra lọ bẹ̀, bẹ́ẹ̀ ni. Bí mo ṣe ń gbóhùn wọn tó ń sunkún ẹkún kíkọ òun lu yẹn, ń ti débẹ̀. Mi ní dóde ìjọba kankan, ń débẹ̀.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹ kí ni.
Pẹ̀lú yìí tí mo sọ yìí gan, àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọ lẹ́yìn mi ti wà ń bẹ̀. Àwọn ọmọ lẹ́yìn mi tí mo mọ̀ kán free, wọ́n ti débẹ̀ báyìí.
Báyìí báyìí. Ah,
Lẹ́yìn wà táwọn aráàlú yẹn gan mọ̀ pé àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọ lẹ́yìn mi ti wà nílùú yẹn.
Ọ̀tán ṣúgà já.
Bọ̀ táwọn bá fọwọ́sowọ́pọ̀, wọ́n bá president sọ̀rọ̀, wọ́n yọ wanted lórí mi. Èmi tí mo dábòrò wọn gan kàn wọ́n là ń bẹ̀. Gbogbo ayé ọ̀dẹ̀ rí pé mo ti débẹ̀. Èmi ọ̀dẹ̀ nídìí àti gbàṣẹ lọ́wọ́ ẹnì kankan káwọn sáyọ wanted kúrò lórí mi. Kọ́wọ́ bóyá ń lọ bí mi lọ.
Wanted gbígbélé lórí wọn, ẹ̀ ń gun bàálù, ẹ̀ ń wálé, ẹ̀ ń jáde.
Ẹ kìí ṣe ọ̀dọ́ yìí mò ń gbà wálé.
Ọlá oore ọ̀fẹ́ Ọlọ́run àti oore ọ̀fẹ́ ìjọba Bẹ̀nẹ̀ àti ti Jámánì ni mo fi ń lọ tí mò ń bọ̀. Kì í ṣe lu oyin mò ń gbà wọlé o, tí n bá gbè kó, tí n bá ti ń bọ́lẹ̀ ló wanted wà ń bẹ̀. Ṣùgbọ́n la pé wọ́n ti ṣe, mo ti ṣe case ní Bẹ̀nẹ̀, wọ́n ṣe case mi ń bẹ̀, wọ́n lọ ẹ̀wọ̀n wọn ń bẹ̀, wọ́n dẹ̀ gbé mi lọ sí court, wọ́n dẹ̀ rí pé mi ò jẹ̀bi, mi ì ṣe, mi ì ṣe nǹkan kan, mi ò pààyàn. Ìjọba Bẹ̀nẹ̀ free mi. Pẹ̀lú àṣẹ Ọlọ́run àti àtìlẹ́yìn àwọn ọmọ Yorùbá gidi, àwọn àgbààgbà Yorùbá kan tí wọ́n dúró tì mí, tọ́lọ́run lò pé ọmọ wa ní Buhari ò lè mọ dọmọ wa láàmú. Ọ̀dọ́ ìjọba tó wà ń bẹ̀, ìjọba bàbá Tinubu náà sọ wípé ẹ̀kẹ́ ń dà wọn láàmú lórí ọ̀rọ̀ Sunday ni. Ó ti ṣe case ní Bẹ̀nẹ̀, ṣé kó ṣe case méjì ni? Nígbà tẹ́ ní kò wọ́n tuntun mú nísìn, kí lòun fẹ́ mú fún? Ó ti ṣe case ní Bẹ̀nẹ̀, wọ́n dẹ̀ fílì ẹ̀ ń bẹ̀ wọ́n ní ọ̀sẹ̀. Èmi sì kọ́ ní Buhari tí mò ń wá kiri. Ṣé ká tó wá sọ pé kó tó tún mú Nàìjíríà kó tó tún case míì sí ni? But sẹ́mọ̀ bàbá yẹn nìkan kò yé mi sá, ọyọ Ọlọ́run. So àwọn bàbá wa, mo tẹ̀ ti lọ bá bàbá mi Olúbàdàn, ẹ̀yin náà sáwọn pé bàbá mi ló yé mi àtẹ̀yìn àtọ́lọ́, ó sì yé bàbá mi. Bàbá mi ní kí n fún un lásìkò díẹ̀ fún wọn yẹn ju ẹ̀ tó. Kò jù bẹ́ẹ̀ lọ. But èmi fi ń dá gbogbo àwọn tí ń pè mí àtàwọn Kwara tí wọ́n rò pé bóyá mi ìfẹ́ bá wọn dá sí lójú pé tí ìjọba bá yọ wanted lórí mi lénìí, èmi ò dúró ìjọba yìí ndẹ́dà ti gbàṣẹ lọ́wọ́ ẹnì kankan, màá kàn wọ́n lára ń Kwara yẹn. Bẹ́ẹ̀ mo sọ.
Wanted gbígbélé lórí yìí, akùdé wo ni ó lè máa fà pé wọ́n gbé wanted lé mi lórí o? Kí ni ìdààmú tó wà lórí wanted? Mi àkànfẹ́nu kéde ẹ̀ náà ni.
Wọ́n fẹnu kéde ẹ̀, wọ́n fi mí sórí system, mi lè gba pálí Nàìjíríà mo ṣe wà yìí. Gbogbo àkáǹtì mi wà ní títì pa, mi lè wọ báǹkì kankan, mi lè ṣe kankan. Malami ìjọba Buhari block gbogbo nǹkan mi pátápátá, àtàkáǹtì mi ní o, èyí lè ṣe passport, mi lè ṣe kankan. Ẹ oníròyìn nìyẹn bí àwọn immigration ẹ fún wọn lórúkọ mi, Adéyẹmọ Sunday Adéníyẹ fún wọn, wọ́n sọ pé kò lè ṣe kankan, pé wanted wà lórí orúkọ ẹ̀.
Èyí ò lè, ó lè díẹ̀ lóòótọ́ o. Bó wàá ní Sunday Igboho ṣe ń àti lọ àti bọ̀, bí bó ní gbogbo ẹ̀ ṣe wá ń kọ́ mọ́tò pẹ̀lú gbogbo àkáǹtì ńláńlá tí ẹ gbẹ́sẹ̀ lé, bó lẹ ti ń rówó ṣèjọba, bó lẹ ti ń rówó?
Mi ò níjọba kankan tí mo ti ju pé oore ọ̀fẹ́ Ọlọ́run àtàwọn àtìlẹ́yìn àwọn èèyàn tó fẹ́ràn mi.
Tẹ́ fi ń kẹ́gbẹ́jọ mọ̀ ń sọ̀hún táwọn ẹgbẹ́ yín.
Ìfẹ́ ni àwọn tó ń tẹ̀lé mi kiri tẹ́ ń wo yẹn, gbogbo èrò tẹ́ ń wo yẹn, ìfẹ́ ni, kì í ṣe pé mo ló kankan. Owó ni mo ní tí mo fẹ́ fún àwọn yẹn, ẹ wo èrò yẹn, èló ni mo ní tí mo fẹ́ fún wọn.
Ìfẹ́ ni.
Ìfẹ́ lásán, ìfẹ́ lásán pa nífẹ̀ẹ́ ọmọkùnrin yìí ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Èló ni mo ní tí mo fẹ́ fún wọn. Ìfẹ́ ni, ìfẹ́ ni wọ́n fi ń tẹ̀lé mi káàkiri, mi lówó tí mo lè fún wọn.
Ọ̀dà kápẹ́ kápọ́dọ̀ ládì ìsìn ọba ní ọ̀dà o, ayọ̀ wanted kú nù ọkọ̀ rẹ̀.
Mi lówó kankan. Bàbá mi, tí wọ́n bá ti sọ tẹ́ kò lè tó wákàtí kan tí ń fi, kò lè tó wákàtí kan tí ń fi dé Kwara.
Gbogbo ń tọ́ ọlọ́ọ̀ fẹ́ ṣe. Ọ̀dà bẹ́ẹ̀ bá dé Kwara ọ̀hún, bí ọdún mélòó ni kíjọba fún yín tí gbogbo ẹ̀ ó fi kọ́ mọ́tò?
Bàbá, tá a bá dé Kwara, láì tiẹ̀ tí ìdébẹ̀ tí n bá ṣe fídíò pé wọ́n ti yọ ọmọdé ń lọ Kwara báyìí, gbà tó bá fi tó wákàtí bíi 5, ẹ rí Fúlàní tó kó nugbó yẹn. Ṣé ní ọmọ rẹ̀ tó wọ́n sọ pé Fúlàní fèlú lẹ̀? Kì í ṣe gbéraga. Àbà ọdẹ tó lo ogun tó nígbà tó ń dógun, ẹ̀yin bàbá ni ó lóun pa kúkúrò ń pa gígùn, ó sì dénú ilé ọmọ máa di mẹ́fà ọ̀tẹ̀ pa parapara bójú tó togun ó tó ti lé asáàrí ti Bàràpá, gbogbo ará Bàràpá ní sàdúrà lẹ́nu.
Nǹkan ju nǹkan lọ.
Sẹ́ríkì Sálíù tí mo dẹ̀ lé ń Bàràpá, òun náà lọ́lọ́ jẹ balógun wọn ní Kwara yẹn. Ìgbà tí mo lé ń gbà yẹn, Kwara lọ́lọ́ jókòó sí, tí gbogbo àwọn mínísítà lọ ń kí, àwọn èèyàn ńláńlá Nàìjíríà lọ ń kí ní Kwara yẹn tó lọ jókòó síbẹ̀.
Ẹ tí ẹ̀já gbẹ̀yùn ẹgbẹ́ kan náà, ẹ mọ́ tó jẹ́ akọ̀wọ́ bọ̀ nǹkan míì kọ́ ẹ ibi.
Ọ̀yẹ́ kan fàyè gbà ń bẹ̀ rárá, ọ̀yẹ́ kan sọ pé kọ́mọ̀ dúró ni.
Àwọn ọmọ
Ọlá pétọ̀ ìlú bẹ̀ náà, Fúlàní náà ló ń níbẹ̀.
Àwọn ọmọ ń pa gbogbo eléyùn, èyí tí ẹjẹ́ á sọ ni pé àwa náà bá ń bẹ̀ jọba o, kí wọ́n yọ wanted kúrò lórí ọkọ̀ yín.
Ẹ ṣé sà, ẹ ṣé sà, mo dúpẹ́, mo dúpẹ́.
Ọlọ́run ó sì bá wa ṣe. Ká fọkàn balẹ̀ pé bí wanted bá ti kú o, gbogbo nǹkan ọkọ̀ mọ́tò.
Àmín bàbá, àmín bàbá. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Ọlọ́run ṣeun, ẹni máa parọ́ ló máa sọ pé lẹ́rìí òun wà lálákejì. Ẹ ti gbọ́ ti ṣàkọ̀tún, ẹ gbọ́ ti ṣàkòsì, ẹ gbọ́ tèwo ni ká tẹ̀lé? Ta la ní hope nínú ẹ̀? Ṣàkọ̀tún sọ pé àfi kíjọba pàṣẹ fún ìran yìí mà ní problem o. Ṣàkọ̀tún sọ pé àfi kíjọba pàṣẹ fóun pé ẹ̀yà lọ kojú Fúlàní. Ó dẹ̀ ti sọ gbà kan rí pé kán tún gbé 20 billion fóun lòun máa tó dìde. Ṣàkóso sọ pé ẹnu klọ́ọ̀sì tán kàn fi sórúkọ òun nìkan yọ kó kàn fi tó kulẹ̀ fóun. Olóhùn ò nídìí ₦1.
Òun ò nídìí àṣẹ látọ̀dọ̀ ẹnikẹ́ni. Ẹni ajagunjagun nìyẹn, ẹni ní nǹkan ṣe lè rí yẹn. And kí ló fà á tí wọ́n tẹ̀lé fi dórúkọ ẹ̀? Ṣé ó commit crime ni? Ìbí torí Fúlàní ni, torí Fúlàní ni, torí kó sọ pé tó gẹ́. Wọ́n wò pé eléyìí ọ̀daràn eléyìí àbá tiwa jẹ́, kò ní jẹ́ ká achieve tá a fẹ́ achieve. Kí dẹ̀ náà fẹ́ achieve? Wọ́n fẹ́ dominate ìran Yorùbá, bọ́n ṣe dominate ìran Haúsá, tó jẹ́ pé gbogbo ẹ̀tọ́ Haúsá lè ní Fúlàní ló ń gbà. Ẹ lọ wo 90% àwọn governors tó wà ní north, 90% of them are Fulanis. Mi sọ pé 10% o, 90% of them are Fulanis. Sokoto, Kano, Kaduna àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn kọ́kọ́kọ́ north, 90% of them are Fulanis. Ẹ̀tọ́ àkọ́kọ́ nìyẹn, ẹ̀tọ́ governorship. Ẹ lọ wo àwọn senators wọn tó represent northern state, 99% of them are Fulanis. Ẹ kúkú rí wọn National Assembly, ẹni kan ṣe ń jà, tó bá ti sọ̀rọ̀ kan tó máa affect Fúlàní, kíá wọ́n á fò dìde ni, wọ́n máa pa ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀. Àwa Yorùbá tàwa ní ààrẹ, kò ṣeé gbọ́ bá a ní Ààrẹ Ọ̀nà Kakanfò láàrin wa pẹ̀lú tó ń ṣẹlẹ̀. Wọ́n ti ṣọ́ wa, wọ́n ti ṣọ́ ìran yìí, wọ́n ti rí pé alájẹbánu là ilé ìjàre, ẹja máa pa wọ́n lọ. Tó bá jẹ́ àwọn tó jagun jálu mi ṣe àjẹbánu bẹ́ẹ̀ ni wọ́n ní ṣẹ́gun. Gbogbo ọba ilẹ̀ Yorùbá lé ní pátá, ẹ̀mí àná ọba máa jẹ bíi ti Ìlọrin. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin lọ́balọ́ba, lóyè lóyè, ẹ dìde kẹ́ lọ bá Tinubu kan fi Sunday Igboho sílẹ̀. Dẹ́nu ẹ̀yin tẹ́ ń bẹ̀rù pé kí Ìgbòho bá lọ o, kí Ìgbòho ní jagunjagun wá, kò sí tó bá ṣẹlẹ̀ lọ́tẹ̀ yìí lágbára Ọlọ́run. Kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lọ́tẹ̀ yìí. Ìgò kan ní kì í fọ́ni lépo lẹ́ẹ̀mejì. I am too sure tí Ìgbòho bá dúró lẹ́nìí, kò tí ẹ̀ ní ìdìbò jagun kankan. Ogun wo ló jà ń ta kọ̀kọ́? Èmi torí pọ́n fi dán hàn wọ́n rí pé léyìí ó mì, ẹni mi kùkù tí ara ẹ̀ ló mì. Wọ́n yìnbọn àkọ́kọ́ ẹ̀ka ọ̀gbẹ́ ilé ìwéré lélẹ́yẹ ẹ̀gbọ́ ẹ má dúró o. Sọ́lú bẹ́ẹ̀ sì ní bẹ̀rù, ó ń gbọ̀n ni. Ṣe rí Sunday Igboho tí bá sì gbórúkọ rẹ̀ lásán, ẹ̀rù á sì mọ́ bà mí. Ó sá sá sá, ó sá dé Kwara láti Gàngàn tó jọba sí, tó jẹ gbogbo ẹ̀sìn tó fẹ́ hù. Ó kú òtọ̀ wákìlì tó bọ́ síbẹ̀. So àwa káàró òjíire, àwa ọmọ káàró òjíire bí n ta need the solution sọ̀rọ̀ wa, ó ní cooperation báyìí. Káwọn ọba wa síwájú, káwọn olóṣèlú wa tẹ̀lé, ká lọ bá Tinubu. Ọlọ́run sì kẹwàá sí ọmọ wa ló sì wà ń bẹ̀. Tinubu ò lè pàṣẹ o, na true I dey tell you, na fact I dey tell you. But táwọn bá dìde lọ́tún lọ́sì tí wọ́n in fact láti yọ orúkọ Ìgbòho ṣe gbọ́n ló ṣe jọ́dọ̀ àwọn ọba wa ló ń lọ káàkiri káàkiri, tó ló mọ̀ páwọn tán lè bá Tinubu sọ̀rọ̀ nìyẹn. Àwọn kan wà tí wọ́n gẹ̀gùn, tí wọ́n ṣọ́ Tinubu lọ́wọ́ lọ́tún lọ́sì, àwọn Fúlàní tí wọ́n ara nǹkan tá à ń sọ náà nìyẹn. Ìran mẹ́rin, ìran mẹ́rin wà Nàìjíríà, ìran kan ṣo ló lágbára jù. They have weighed power to themselves. President tó bá débẹ̀ ò kì í fẹ́ ṣe Fúlàní, tó rán believe power náà pàṣẹ àti di president Nàìjíríà. Ìran yẹn lẹ wá ní ká sì máa bá ṣe wọ́n Nàìjíríà lọ. Káwa náà jókòó ká rò dáadáa. Ṣé lóòótọ́, ṣé lóòótọ́ la jẹ́ kan? Ṣé lóòótọ́ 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 la jẹ́ ọ̀kan pẹ̀lú bá a ṣe ń bá lọ yìí? Kí ìran kan máa threaten president torí pé kì í ṣe ìran wọn, kan máa sọ pé òní kò ní pẹ́ńbẹ̀, òní ṣẹlẹ̀ kejì wà dé. Èmi rò pé equality before the law ló yẹ kó jẹ́. National cake yẹn yẹ kó jẹ́ equal ni, but rárá o, àwọn kan ti kó sọ́dọ̀ wọn gan, wọ́n wá ń fún wa lé èrún. Èrún yẹn làwọn kan tó fẹ́ kú sí ni wọ́n ń ta ìran wọn bí ìgbà Júdásì tí ìgbà ta Jésù lọ́mọ fàdákà. We need to think, we need to sit down and think.
Kọ́ má pààrọ̀ ìtàn láì ṣe bẹ́ẹ̀ ní tó ń ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀ níṣó. Wọ́n tún wá mú nínú àwọn ọba wa, wọ́n sì lẹ́ka àwọn máa lè kan, wọ́n rán wọn ṣẹ́ dé tòrútòrú. Àwọn yẹn náà wá dalẹ̀ Yorùbá rú dáadáa, wọ́n da gbogbo ẹ̀rù, wọ́n fọ́ lójú. Ìtànkítàn wọ́n ń pa. Ẹ lọ gbọ́n tí Rashidi tún sọ lẹ́nu. Ọlọ́run ayọ́nu sí wa. Now, wọ́n sọ̀rọ̀ kan níbi 2 weeks ago lórí àwa tọ́lọ́ sọ pé ká ní ṣéǹjì díẹ̀ lọ́wọ́, bóyá lówó lọ́wọ́. Àwa rò pé kí ni mo fẹ́ invest, kí mo fẹ́, báwo mo fẹ́ invest owó yìí, àbí à ń ro future pé kí ni mo fẹ́ ṣe tèmi náà fi ní padà sẹ́sẹ́ àárọ̀ ní future. Opportunity kan ni mo rí. Mo ti kọ́ sọ wẹ́rẹ́ níbi 2 weeks ago pé, but a ti discuss, a ti reach final discussion, but as at now, a ti reach final discussion. Ẹ wo product yìí, bá mi show product yẹn. Wọ́n pè ní Mother's Touch. Ẹ̀yin tẹ́ ẹ wà ní Canada, I am too sure púpọ̀ nínú yín tẹ́ ẹ jẹ́ ìyá ọlọ́mọ àbí ẹ jẹ́ obìnrin, ẹ ti mọ product yìí. Tá a bá sọ̀rọ̀ pampers àbí tá a sọ̀rọ̀ pad táwọn obìnrin fi ṣe period, you will testify that this is the, if not the best product, it's one of the best products. Wọ́n wá tún sọ pé best yẹn ò jẹ́ best tó. Iléeṣẹ́ yẹn wá ní pé àwọn fẹ́ tún wọ́n tún fẹ́ rebrand ẹ̀, then wọ́n fẹ́ sọ iléeṣẹ́ yẹn di PLC. Kò ní yà wá lẹ́nu pé company tó ṣe tẹ̀ ń wò yìí ní Canada, ọmọ Nàìjíríà ni, kódà ọmọ Yorùbá wa ni. Òní man náà, very young man, very vibrant man. Wọ́n wá sọ pé àwọn fẹ́ kí ọmọ Yorùbá wá jẹ́ partner, kán wá jẹ́ shareholder nínú company yìí. Shareholder, I mean what I'm saying, shareholder. You know there is difference between pé èèyàn ra ọjà, èèyàn jẹ́ distributor, àti shareholder. Shareholder mí pé ẹjọ́ ní ilé iṣẹ́ ni. So wọ́n lẹ́ni tó bá ní interest, ẹ pè nọ́mbà mi, jingle ẹ̀ máa tó jáde lágbára Ọlọ́run. Mo ṣe jingle fún ẹ̀yin tẹ́ bá ní interest, ẹ lówó kan o tí mo fẹ́ invest o, why don't you buy their shares? Kò sí any format rẹpẹtẹ kan bẹ́ẹ̀. Màá connect yín mọ́ máa yẹn, ẹni tó ní iléeṣẹ́ ìgangangan, màá connect yín mọ́. Ẹ bí léèrè gbogbo béèrè tó bá wù yín kẹ́ ẹ bí. When you are satisfied, iye tẹ́ ẹ fẹ́ invest síbẹ̀, tell him, tell yourself mode of payment, ẹ jọ sọ̀rọ̀. If need be, tẹ́ bá fẹ́ jẹ́ pé bóyá Canada lẹ́yìn wà, tẹ́ bá fẹ́ rí ẹ, mo fẹ́ rí ẹ sójú báyìí. Tẹ́ bá dẹ̀ sí Canada, tẹ́ bá fẹ́ jọ ṣe voice video call, àwọn document kan wà tẹ́mi bí léèrè síwájú kí n tó involve, and I saw it. Document tó fi register company yẹn, wọ́n send ẹ̀ sí mi. Ìwé ìgbélú àbí passport, Canadian passport wọn, gbogbo nǹkan tó jọmọ́ documentation wọn ní Canada, wọ́n send ẹ̀ sí mi. O ò lè sá lọ, o ò lè gbowó olówó sá lọ báyìí. Proof páwọn náà ní company yẹn lóòótọ́, gbogbo ẹ̀ náà send. I will not post it here, kò possible, but ẹnikẹ́ni tó bá ní interest, from the source lẹ́tí máa gbà wọn document yẹn, lẹ́tí máa yẹ̀ wò. Tí máa yẹn bá satisfy yín, gbogbo béèrè tẹ́ bá mú kẹ́ béèrè, kẹ́ wá invest sọ́dọ̀ ẹ̀. And return on your investment, ah, Ọlọ́run o, very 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 encouraging. Wọ́n lẹ̀ mẹ́ta, ẹ̀mẹ́rin, bóyá ẹ̀mẹ́ta, bóyá ẹ̀mẹ́rin náà làwọn máa san lóṣooṣù. Yàtọ̀ fún yẹn, èèyàn ti gbà bí ẹ̀mẹ́wàá, èèyàn ti gbà bí àìmọye month. Ẹ tó wá lè sọ pé mi ò ṣe mọ́, mo fẹ́ withdraw capital mi, ẹ tún lè sọ bẹ́ẹ̀. So this is good news. Ẹ Google product yìí. Mo gbàgbé ibi tán ló kíní kan tán máa ń lò lóyìnbó, Amazon nìkan lèmi mọ̀. Mo gbàgbé wọ́n ṣe pé tí wọ́n, mo ti gbàgbé wọ́n ṣe pé ó máa wà nínú jingle tó gbẹ̀ ni wọ́n send sí mi. So ó wà nínú bẹ̀ online, you can buy it online lórí app tán sọ yẹn, mo gbàgbé orúkọ ẹ̀.
But ẹ máa rí bẹ̀ tẹ́ bá pè, tẹ́ bá jọ sọ̀rọ̀. So nǹkan tí ò bò ní, ẹ fi product yìí hàn àwọn ará Canada pé ṣé wọ́n mọ̀. Ó wà láwọn malls káàkiri. Mo dẹ̀ gbọ́ fìrìfìrì pa ọmọ Nàìjíríà kan náà lọ import kìíní pé wọ́n ń tà bí bẹ́ẹ̀ mi ṣe gbọ́. Láìpẹ́ a máa gbé wá bí wọ́n máa rí, wọ́n fẹ́ rebrand ẹ̀. In fact, colour yẹn, gbogbo nǹkan fẹ́ rebrand ẹ̀ láìpẹ́ yìí. Ó ní wọ́n ṣe fẹ́, otherwise wọ́n bá ti shift ẹ̀ wá, wọ́n bá ti ship ẹ̀ wá rádà sí Nàìjíríà tá a ti máa máa tà bí. But wọ́n fẹ́ rebrand ẹ̀. Tí rebranding yẹn bá ti jáde, a máa máa ẹ̀ máa máa rí Nàìjíríà. Ọmọ Nàìjíríà ló ní, ọmọ Yorùbá wa ló ní. And I've scrutinized him to the last vein, to the last blood in his vein, kó tó di pé mo máa ń sọ orúkọ báyìí síta, torí orúkọ mi wà stake. Àwa tá a bá ní interest, call my number, màá connect yín mẹ́ni yẹn direct. Kò sáwo kan nú awo ẹ̀wà. You will talk to him, you will ask him a lot of questions tẹ́ bá fẹ́ bi wọ́n. If he convince you, if you are convinced, okay, fine, ẹ invest sí lọ́dọ̀. But I promise you and I assure you, you are not going to regret. This is an opportunity, a lifetime opportunity. So ẹni tẹ́ bá ní interest, Mother's Touch ni wọ́n pe product yẹn. Pampers àti pad nìkan ni wọ́n ṣe ní company yẹn ní Canada. Wọ́n máa tó gbé dé Nàìjíríà náà lágbára Ọlọ́run. Wọ́n prepare lọ́wọ́. Ara àwọn nǹkan tán tí wọ́n ṣe ṣí, wọ́n wá open ẹ̀ pé àwọn fẹ́ partner bet with ọmọ Yorùbá nìkan. Wọn fọmọ ọ̀ràn míì, ọmọ Yorùbá nìkan náà fẹ́ kó ra shares yẹn. So if you have interest, just call my number. Oníyanṣẹ́ ọlọ́kà ṣùgbọ́n ìtẹ́bà ògbóyin náà ládúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹjọ́ àwa ọmọ kóòtù òjíire bí ohun tá a nílò òun ni kí Sunday Igboho kó gba freedom. Bí mo ṣe wò lọ wò bọ́ o, ẹnìkan ṣo tó lè gba kápá Fúlàní Sunday ni. Ẹ dẹ̀ má gbàgbé, dictionary wa ṣì wà fún títà tó ráwọn èèyàn ń béèrè, bàbá gbàgede iṣẹ́ ìta mọ́ ní àgbọ̀kẹ́ polówó, ó sì wà o, ó sì wà ń bí dáadáa, ó sì kù two packs, ó sì kù 20, ó sì kù 40 tí mo sì ní lọ́wọ́ fẹ́ni tó bá ní interest. Ẹ ti mọ iye tá ń ta, 29,000 ni. Kò sọ́mọ Yorùbá kan tí ò yẹ kó ní, gbogbo wa ló yẹ ká ní, torí gbogbo wa là ń sọ èdè yẹn lẹ́nu. Àìmọye àìmọye àwọn programs tó ń lọ lórí social media, ó ti ní lójú kó máa bẹ ọmọ Yorùbá pé kí ni ìtumọ̀ kíní kan kó má mọ̀. Come to this dictionary, ẹ bá ń bẹ̀, àwọn tí ẹ̀ tún ṣàlàyé. Ọlọ́run á yọ́nú sí wa. Bákan náà ni pé ẹ̀yin tẹ́ ń béèrè bàbá Máyé, Dr. Máyégún, wọ́n ní báwọn dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Àwọn èèyàn pè wọ́n gan, àwọn èèyàn pè wọ́n gan. Kódà màmá kan fún mi lówó pàápàá, àwọn ọmọ méjì náà ní problem. Wọ́n dẹ̀ láwọn pé bàbá yẹn. Ìgbà tán máa pè wọ́n, bàbá gbàgede, ẹ̀rù bà mí o, ṣé kí n pè wọ́n? Bẹ́ẹ̀ pè wọ́n, wọ́n dẹ̀ pè wọ́n. To God be the glory. Màmá yẹn pè mí padà pé tó mo rí solution o, inú mi dùn àti dààmú gan o. Wọ́n tún fún mi lówó pàápàá. He gave me money. Inú mi dẹ̀ dùn. Ẹ pé Dr. Mayegun, bá mi ṣó nọ́mbà wọn. Ẹ pé Dr. Mayegun, ẹ kinní kan ló ṣe yín ní nǹkan kan ló ṣe yín ní, ẹ pè wọ́n. Lágbára Ọlọ́run, wọ́n á bá yín wá solution sí. Ẹni tí ò bá tún wá rí nọ́mbà yẹn mú náà, ẹ pé nọ́mbà mi, màá fún yín. Àwọn kan tẹ̀ bọ́n ṣe ń ṣe nìyẹn, wọ́n á láfẹ́ lo nọ́mbà yẹn direct, ẹ̀yin la fẹ́ kẹ́ ẹ fún wa, torí tó bá ṣẹlẹ̀ ẹ̀yin la fẹ́ mú. Kò ní ìdíkọ́ ẹ̀ mẹ́mi, kò sẹ́ni tó tì pé báyìí bàbá yẹn so far tí ò rí dùnú. Mi tí gbọ́ kẹ́nikẹ́ni sọ pé bàbá gbàgede 419. Nígbà mo gbẹ́ nìkan wá tó jẹ́ 419, àwọn èèyàn pè mí, wọ́n complain. Mo yá disassociate ara mi pẹ̀lú ẹ̀. Mi bá ṣe mọ́. Ẹ̀yin náà ti mẹ́ta ó lóun wòlíì kíní kan, lẹ́sẹ̀kẹsẹ̀ mi ti bá ṣe mọ́. Kódò ra mọ́tò fún mi, mo ní mi ò fẹ́ sájẹ́ máa wọ́ pàgọ́ lómi ìkiri, èmi ò jà rọrùn. So bẹ̀tẹ́lẹ̀ tested okay ni àwọn èèyàn pè wọ́n dẹ̀ wà okay pẹ̀lú ẹ̀. Ọlọ́run á yọ́nú sí wa. Oníyanṣẹ́ ọlọ́kà ṣùgbọ́n ẹ̀ tẹ́ bá ògbó náà ládùúpẹ́ lọ́wọ́ ẹ̀. Láwùjọ Adébáyọ̀ Sàbúrò ọ̀bà tíṣà lábẹ́òkúta. Ọ̀rọ̀ tó ń lọ lẹ́tọ̀ tẹ́ ẹ̀ wò yìí, ẹ máa bá mi buwọ́lù lórí YouTube, ẹ máa subscribe fún wa lórí Facebook. Ẹ̀yin tẹ́ ẹ̀ wò wá lórí Facebook, ẹ̀yin náà wo ibi tó kọ follow sí. Tó bá ti jẹ́ lórí péèjì Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lẹ ti wò, ẹ ṣá wòkè kẹ wo ibi tó kọ follow sí, ẹ tẹ̀ kẹ follow wa. Ojú tẹ fi wò mí ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ mi ò ní di láyọ̀.
Ibi ibi Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábí Gbàgede